Ẹ kú déédéé wòye gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ o. A gbé orúkọ yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé bàbá wa lẹ sì jẹ́ pẹ̀lú. A wá gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, wá fi ọ̀rọ̀ yín bọ́ wa o. Olúwa, ẹ jẹ́ kí ọkàn wa ó ṣípayá, ká rí ìdí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín àti kí ọ̀rọ̀ yín kó lè jẹ́ ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí oore ọ̀fẹ́ tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òní ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a ní, fún àǹfààní tá a ní láti rí oṣù tuntun. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé nǹkan tó jẹ́ ojútùú sí ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ní gẹ́gẹ́ bí lọ́kọ-láya, òun náà ni ọ̀rọ̀ nípa ìfẹ́. Òun náà ni ìfẹ́. Ìfẹ́ tí mò ń sọ báyìí, ó ní ìfẹ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa, nítorí pé ní ayé yìí oríṣiríṣi ìfẹ́ ló wà. Ìfẹ́ wà tó jẹ́ pé àwọn ọmọ inú ayé yìí, tó jẹ́ pé àwọn tí ò ń ṣe Kìrìsìtẹ́nì, tí ò ń ṣe onígbàgbọ́, tí wọ́n ti dàtúnbí, tí wọ́n máa ń sọ, àwọn náà máa ń sọ pé àwọn fẹ́ràn ara wọn, pé àwọn mo nífẹ̀ẹ́ sí ẹ, mo nífẹ̀ẹ́ sí ẹ. A ó sì rí i pé irú ìfẹ́ táwọn ń sọ ó yàtọ̀ sí èyí tí àwa ń sọ. Èyí tí àwa ń sọ òun ni èyí tí Bíbélì kọ́ wa. Tá bá wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 13, láti ẹsẹ̀ 4 tí di ẹsẹ̀ 8, ó ti tó bí ẹ̀kọ́ mẹ́ta báyìí tí mo ti ń tẹnu mọ́ abala Bíbélì yìí. Ìdí ẹ̀ sì ni pé ó ṣe pàtàkì ni. Àwa gẹ́gẹ́ bí Yorùbá, àwa náà la máa ń sọ wípé tí alágbẹ̀dẹ bá ń lu orin lójú kan, a jẹ́ wípé ó fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a ó rí i pé tí a bá ń tẹnu mọ́ ọ̀rọ̀ nípa ìfẹ́, ìdí ẹ̀ tá a fi ń tẹnu mọ́ òun ni wípé òun ló jẹ́ ojútùú sí oríṣiríṣi àwọn ìṣòro tí à ń kojú nínú mọ̀lẹ́bí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọkùnrin ni o àti onígbàgbọ́ obìnrin lọ́kọ-láya. Àwọn ìṣòro tó jẹ́ wípé ó máa ń wà láàárín lọ́kọ-láya, ìfẹ́ náà ni ó jẹ́ ojútùú sí wọn. Ìyẹn ni ìfẹ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa àti gẹ́gẹ́ bí Paul ṣe ṣàlàyé. A ó lọ sínú ẹ̀kọ́ tòní. Ìwé tá à ń lò fún àwọn àǹfààní àwọn tó bá jẹ́ wípé àìsàn ń gbọ́ ẹ̀kọ́ yìí ni fún ìgbà àkọ́kọ́, ìwé tá à ń lò òun náà ni ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Iye àwa tó bá jẹ́ wípé àti ìwé yìí ò tí ì tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́ ká pe àwọn nọ́mbà tó wà lójú fọ́nrán yìí, ká sẹ́ndì SMS sí wọn. Tá a bá fi SMS ránṣẹ́ sí wọn, a ó rí wípé a ó rí ìwé yẹn gbà ní lágbára Ọlọ́run. Nítorí náà, àwọn nǹkan kan wà tí a kọ sínú ìwé yìí tó yẹ pé mo fẹ́ ṣàlàyé fún wa lónìí. Ààyè gbà mí láti kà láti bẹ̀rẹ̀ dópin. Àwọn orí àwa tó yẹ pé a bá ń wo Facebook page wa, a máa rí i pé a máa ń kà níbẹ̀ láràárọ̀. Audio message wà níbẹ̀ tó jẹ́ wípé a fi ń kà wọn kìnìyàn láràárọ̀. Nítorí náà mi ò ní tún wọn kà, ṣùgbọ́n mo fẹ́ fa àwọn kókó kan yọ níbẹ̀. Nǹkan kan tí mo kọ́ fẹ́ sọ fún wa ni pé ṣẹ́rí nínú ìjọ Ọlọ́run tó wà ní Kọ́ríńtì tí Paul kọ lẹ́tà sí nípa ọ̀rọ̀ ìfẹ́, oríṣiríṣi àwọn ìṣòro ló ń jẹyọ láàárín wọn. Ìṣòro kìíní tá a kọ́kọ́ lè mẹ́nu bà láàárín wọn, ó ní ìṣòro tó ní í ṣe pẹ̀lú èdè àìyedè. A ó sì rí i pé irú ìṣòro yìí náà máa ń jẹyọ nínú mọ̀lẹ́bí, ó máa ń jẹyọ ní àárín lọ́kọláya. Èdè àìyedè, àìgbọ́ra ẹni yé ó wà láàárín wọn. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ibi tí pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí. Tá bá wo ìwé Kọ́ríńtì kìíní, a kọ sínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní náà, nítorí náà ibẹ̀ náà ni màá ti kà jáde. Tá bá wo Kọ́ríńtì kìíní orí 1 láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 12, Pọ́ọ̀lù sọ fún wọn, ó ní pé mo bẹ̀ yín ará lé orúkọ Olúwa Jésù Kristi, kí gbogbo yín máa sọ̀rọ̀ ohun kan náà àti kí ìyapa kí ó má ṣe wà nínú yín, ṣùgbọ́n kí a lè ṣe yín pé ní inú kan náà àti ní ìmọ̀ kan náà. Nítorí a ti fi hàn mí nípa tiyín, ará mi, láti ọ̀dọ̀ àwọn ará ilé Chloe pé ìjà ń bẹ láàárín yín. Ǹjẹ́ èyí ni mo wí pé olúkúlùkù yín ń wí pé èmi ni ti Pọ́ọ̀lù, àti èmi ni ti Àpólò, àti èmi ni Kéfà, èmi ni ti Kéfà, àti èmi ni ti Kristi. A ó rí wípé ìjà ń bẹ láàárín wọn, èdè àìyedè ń bẹ láàárín wọn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Paul fi kọ ọ̀rọ̀ fún wọn nípa ìfẹ́ nínú pé kí wọ́n máa rìn nínú ìfẹ́. Nǹkan míì tó tún wà ní àárín wọn ò ní pé wọ́n ń gbéra wọn lọ sí ilé ẹjọ́. Tá bá wo inú ìwé Kọ́ríńtì yìí kan náà, tá bá wo orí 6 láti ẹsẹ̀ 1, a ó rí ń bẹ̀. Ó sọ wípé ẹnikẹ́ni nínú yín tí ó ní ọ̀ràn kan sí ẹnì kejì rẹ̀, a gbọ́dọ̀ lọ pè é ilé ẹjọ́ níwájú àwọn aláìṣòótọ́, kí ó má sì jẹ́ níwájú àwọn ènìyàn mímọ́. Ẹ̀yin kò ha mọ̀ pé àwọn ènìyàn mímọ́ ni yóò ṣe ìdájọ́ ayé? Ǹjẹ́ bí ó bá ṣe pé a ó ti pasẹ̀ yín ṣèdájọ́ ayé, ẹ̀yin á ṣe aláìyẹ láti ṣe ìdájọ́ àwọn ọ̀ràn tí ó kéré jùlọ. A ó rí i pé níbẹ̀ yẹn ìjà ń bẹ láàárín wọn débi wípé ìjà yẹn gbóná débi wípé wọ́n ń gbéra wọn lọ sí ilé ẹjọ́. Ara nǹkan tó ń jẹyọ nínú ìjọ Ọlọ́run tó wà ní tó wà ní Kọ́ríńtì nìyẹn. Nǹkan míì tó tún ń jẹyọ ẹ pé mo ti dárúkọ nǹkan méjì báyìí. Mo sọ wípé ìjà ń bẹ láàrin wọn, àrí yẹn nínú ìwé Kọ́ríńtì orí kìíní, Kọ́ríńtì kìíní orí kìíní. A sọ wípé èdè àìyedè ń bẹ láàrin wọn. A sọ wípé wọ́n ń gbéra wọn lọ sílé ẹjọ́. A sọ pé wọ́n ń gbéra wọn lọ sílé ẹjọ́. Ìyẹn náà ó ń bẹ láàrin wọn. Ó jẹ́ nǹkan méjì báyìí. Nǹkan kẹta tó tún jẹ́ nǹkan tó ń bẹ láàrin wọn ni pé ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé àti ẹ̀ kì í gbọ́ nípa ẹ̀ láàrin àwọn aláìgbàgbọ́, ó wà láàrin wọn náà. Tá bá ka ìwé Kọ́ríńtì kìíní yẹn náà orí 5, tá bá ka ẹsẹ̀ 1, ó ní pé à ń ròyìn rẹ̀ kálẹ̀ pé àgbèrè wà láàrin yín, àti irú àgbèrè tí a kò tilẹ̀ gbúrò rẹ̀ láàrin àwọn kèfèrí, pé ẹnìkan nínú yín fẹ́ aya bàbá rẹ̀. A ó rí i pé àgbèrè wà láàrin wọn. Nítorí náà ìṣòro ní gbogbo àwọn nǹkan tí a kà sílẹ̀ yìí. A sì rí i pé irú ìṣòro tí a kà sílẹ̀, irú ìṣòro mẹ́ta tí mo kà sílẹ̀ yìí, gbogbo ẹ̀ ló máa ń jẹyọ lóòrèkóòrè láàrin lọ́kọláya. Nígbà mìíràn nínú ìdílé mìíràn ó máa ń jẹyọ. A lè rí àwọn tó jẹ́ wípé bóyá ọkọ tàbí ìyàwó ó lè máa ṣe panṣágà, kó máa ṣàgbèrè. A lè rí èdè àìyedè tó tiẹ̀ wọ́pọ̀, ìyẹn tiẹ̀ wọ́pọ̀ dáadáa láàrin lọ́kọláya. Nítorí náà àwọn ìṣòro tó wà nínú ìjọ Ọlọ́run tó wà ní Kọ́ríńtì yìí, ó ní àwọn ìṣòro tá a máa ń rí nínú mọ̀lẹ́bí. Kí wàá ní ojútùú tí Pọ́ọ̀lù tí ó ṣe? Kí ni nǹkan tí Pọ́ọ̀lù ṣe? Kí ni nǹkan tí Pọ́ọ̀lù kọ́ wọn gẹ́gẹ́ bí ojútùú sí àwọn ìṣòro yìí? Òun náà la rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 13, bí mo ṣe kà nínú ẹ̀kọ́ méjì tó kọjá, tó sọ fún wa nípa ìfẹ́. Ẹ jẹ́ kí n tún tún kà. Tá bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 13, tá bá kà láti ẹsẹ̀ 4, pé ìfẹ́ a máa mú sùúrù, a sì máa ṣeun, ìfẹ́ kì í ṣe ìlara, ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga. Ìyẹn ń sọ fún wa wípé àwọn nǹkan tí ìfẹ́ máa ń ṣe tá a bá ń rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan yẹn ó ní nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ojútùú sí ìṣòro tí à ń rí ní òòrèkóòrè nínú mọ̀lẹ́bí onígbàgbọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.